Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ọdẹ òdùnbí tó ẹyẹ ènìyàn mi. Ìròyìn ìyàlẹ́nu kan ni mo mú wá ní yàjóyàjó, ìròyìn tó jẹ́ wípé ó gba kí wọ́n sá eré. Ṣé rí pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, ó gba kí àwọn èèyàn yìí kan sáré. Tó ẹ káàbọ̀ síbi sí ètò wa Yorùbá Nation náà ni no retreat no surrender. Níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ wa ni là ń kí yín pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní dí o. Bákan náà ojú tẹ́ ẹ sì fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá lọ́lá àṣẹ Èdùà. Ikú báyìí kò ní wàá gbéṣe o. Ẹ̀yin èèyàn mi, ṣé mọ̀ pé àwọn kì í bá wọn èèrà tí ò lọ́mọ nú? Ẹ sáré tètè kẹ́ ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ báyìí. Ó ń rúgbó bọ̀. Kí ló ń rúgbó bọ̀? Ṣọ́ọ̀nì ni àbí kòkòdáì? Ẹ wá wéré lẹ́sẹ̀ àwọn ará bíi, ẹ wá wéré lẹ́sẹ̀ ikú Agége àwọn ọlọ́pàá. Wọ́n jápa ni o. Àṣé ọlọ́pàá lè sá lọ. Kódà àti àwọn àti ọkọ̀ wọn ni wọ́n fi sá eré. Ìṣẹ̀lẹ̀ kan mà ló ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí àwọn protesters tí wọ́n fi yarí ní Mararaba ní ìlú Àbújá FCT. Wọ́n bá yarí ni o, tí protest di protest, ó di nǹkan míì fún wọn. Bá ṣe pé àwọn ọlọ́pàá wà nìyẹn, táwọn ọlọ́pàá máa dé bẹ̀ báyìí. Kí ló dé bẹ̀ sí? Lọ́ bá rí i pé kíní yìí kọjá agbára wọn, ó kọjá nǹkan lè dúró fún, àti àwọn àti Hilux wọn, gbogbo ẹrù wọn, ìgbé àfẹwé eré tètè ni wọ́n bá lọ o. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ẹ wo àṣà àwọn ọlọ́pàá gan tiẹ̀ lé wọ́n rọ̀kọ̀ ya wọn, wọ́n jápa. Bẹ́ẹ̀ ẹ dúró lọ, kí ló lé wọn lé náà pẹ̀lú gbogbo ìfúnpá wọn, pẹ̀lú gbogbo ìfúnpá wọn? Torí ẹ má gbàgbé pé lẹ́yìn sìn àwọn ọlọ́pàá ọ̀kọ́ tó wọn ta sìn, tẹ bá wo apá wọn, ẹ máa rí i pé wọ́n máa ń so ìfún, kò jọ aṣọ pupa kan mọ́ apá. Ẹjọ́ kí ni ká pè yẹn? Ṣé wọn ò dira kọ́ nìyẹn? Àwọn náà dọ́gbọ́n dira ni o. Wọ́n ń so aṣọ pupa mọ́ apá, tó túmọ̀ sí pé kódà wọ́n fi ń ṣe kí ni, wọ́n fi ń ṣe ìdira, ìṣọ́ra ló fi ń ṣe fúnra wọn. Ṣùgbọ́n ńgbà tó rí ogun tó kọjá ogun, ọlọ́pàá pick race, wọ́n jápa. Bàbá àwọn ọlọ́pàá pick race ni o, wọ́n mú eré, wọ́n sá lọ débi pé wọn ò lè dúró. Ó di yam pepper scatter scatter, iṣu àtàyànyàn. Ẹ wá wò wọ́n débi wípé wọn ò lè dúró, tí àwọn tí ń lọ sí wọn ni wọ́n fi sá eré. Ó dogun, ó dí ọ̀tẹ̀, ó ti dìjà báyìí. Òun ló wà fà tí gbogbo wọn fi ń sáré. Bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé love karma ni ó ṣe, ó ní what comes around always goes around. Òkò tá a bá sọ mọ́pẹ́, òun ni ọ̀pẹ ń sọ mọ́ ni. Torí tí ò bá ṣe bẹ́ẹ̀ ni President Bola Ahmed Tinubu, ẹ má gbàgbé pé ó ti wá kan ẹ̀yìn náà báyìí o. Oyè màkànmàkàn ni oyè tó kan ara wò ó kan ara Ẹdẹ. Ẹ má gbàgbé pé ńgbà tí Jonathan, máa yìí wọ́n fi ojú Jonathan rí wàhálà débi wípé wọ́n gbé pósí fún un. Nígbà ayé tí Jonathan, ìgbà yẹn ló fi Chibok girls bá bàbá po kéèsì. Ìgbà yẹn ló ṣe gbogbo oríṣiríṣi àti àwọn terrorists, àwọn bandits. Ìgbà ayé Jonah ni wọ́n kó wọn bọ́ta o, tó dẹ̀ jẹ́ pé wọ́n fi ba ìjọba Jonah jẹ́ ni. Now ó ti wá kan ẹ̀yìn náà, torí wọ́n ṣe kínní, wọ́n ṣe náà nígbà ayé Buhari náà, débi pé ìgbà ayé Jonathan wọ́n gbé pósí, wọ́n gbé pósí tí wọ́n kọ Jonathan síbẹ̀. Bákan náà wọ́n tún wá ṣe náà, wọ́n ṣe ń gbà ayé Buhari náà tó ń gbé pósí tí wọ́n kọ Buhari síbẹ̀. Ǹjẹ́ ẹ ti mọ̀ pé tí wàá kan bàbá Tinubu náà báyìí? Wọ́n ti wá gbé pósí náà báyìí o, tí wọ́n kọ bàbá Tinubu síbẹ̀, tó ń gbé káàkiri, tí wọ́n ń gbé jó. That is it. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí i pé history always repeats itself. Òun ni ẹ fi máa ń dáṣà wípé ká máa ṣe eré náà. Ńgbà tó wà kọ́ ti bàbá sìn, bàbá wa kéyìn òkè sókè, mọ́tẹ̀lẹ̀ ń pariwo, wọ́n fẹ́ fi bàjọba wọn jẹ́ ni.
Ṣé àwọn go wà lẹ́, àwọn go di tẹ́tẹ́ èèyàn kan láwọn ìgbà tó wá ṣẹlẹ̀ sìn, bàbá wa kéyàn òkè sókè pé ẹ wọ́n fi ń bàjọba tiwọn jẹ́ ni. Ṣé àwọn ò bà ìjọba èèyàn kan jẹ́? At least wọ́n bà ìjọba èèyàn jẹ́, so Ọlọ́run náà wá fi san wọ́n lẹ́san. Kọ́ lẹ́bẹ̀ bẹ́ẹ̀ ni náà, kọ́ lẹ́bẹ̀ o. Ìgbà tó bá gbé tiwọn síta náà sìn ni bàbá wa pariwo. Ṣé ẹ̀yin ò mọ̀ pé something always repeat itself? Nǹkan tí orílẹ̀-èdè yìí, nǹkan tó ti ṣe tẹ́lẹ̀ ni wọ́n repeat. That is why tó fi jẹ́ wípé nǹkan téèyàn bá ń ṣe, o gbọ́dọ̀ máa wò ó pé wọ́n lè ṣerú ẹ̀ fún wọn náà. Wọ́n ti ṣe làjì ẹ̀ fún bàbá. Bàbá ti ń pariwo. Yes, bàbá ti ń pariwo, torí mo rántí dáadáa pé nígbà ayé olóyè Adéyẹmọ Sunday Ìgbòho tó lọ bọ́ọ̀bù ilé wọn pẹ̀lú àwọn DSS, àwọn ọlọ́pàá ò jápa o, àwọn ọlọ́pàá dúró, kódà wọ́n pààyàn o. But now ó wá ṣẹlẹ̀ débi pé kọ́kọ́ lọ stop protest lásán ni o, àwọn protesters bá wọ́n lé wọn pa. Kódà wọn kí ẹ̀ tìbọn tìbọn, wọn kí ẹ̀ nǹkan tó so sẹ́nu bọ́ wọn, kí ẹ̀ àìfúnpá àbóǹdè wọn, wọ́n lé wọn pa. Ṣe ti wá rí? Ṣe rí ìdí tàbí sọ fún yín pé òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nìyẹn? Ṣé bí a ṣe máa máa repeat nǹkan lọ rèé? Ṣé bá ṣe máa máa repeat nǹkan lọ rèé? Because tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ṣe fún Tinubu náà, now still yet the country is still worse. Òun la fi ń sọ pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó sí wa. Òun la fi ń sọ pé Yorùbá nation wa la fẹ́. Òun la fi ń sọ wípé òmìnira ilẹ̀ wa la fẹ́. Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ìwà burúkú yìí, gbogbo àwọn kìíní, wọ́n kàn fi àwọn olóṣèlú yìí fi ará ìlú, wọ́n kàn fi wọ́n play game ni. Because 1914 amalgamation ti stop. Nǹkan tó dẹ̀ wà nínú ẹ̀ ni pé kí oníkálukú ti ní right láti pín ìyẹn after the years, 100 ọdún, but náà a ti lò lé. Torí ẹ̀ la ṣe pẹ̀lú pé kó ní kálukú pé kódà ó tún ti lé 10 years, still yet ṣe ní pé àwọn ìjọba yóò fẹ́ fi wálẹ̀. Ẹ wọ́ ẹ̀yin ènìyàn mi, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yìí, ẹ dákun, ẹ bá wa share ẹ̀ káàkiri, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá nation la fẹ́, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó fún wa. No retreat, no surrender. Nítorí pé kí ni, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé, ẹ bá wa tẹ bọ́tìnì yìí, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ follow wa, ẹ̀yin èèyàn mi, láti lè máa jẹ́ kí ni ìgbádùn tí yín ló jẹ àwa lógún. Ẹ wò ó, Yorùbá nation wa ló lè ṣe. Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, bàbá, ikú ò ní pa yín, torí pé ilẹ̀ là wá lójú pé ìran ilẹ̀ Yorùbá, àsìkò tó láti dìde fúnra wa. Torí ẹ̀ láyé ń sọ fún yín pé Yorùbá nation la fẹ́, no retreat, no surrender. To my people, unto this matter next time, my people, a ó máa fi ṣe ìdágbére, nítorí pé àgbẹ̀ ò ní lọ oko kó gbàgbé ilé. La fi sọ fún yín pé ó dàbọ̀.